Ẹ jọ̀ọ́, nígbà tẹ́ ń káàkiri wọ̀nyẹn bàbá, ǹjẹ́ Ifá gangan ni ẹ̀ ń kọ́ ni àbí ẹ tún ń kọ́ àwọn oògùn ni?
Kò sí bó o ṣe máa wọlé ẹni tó ń dáfá, àwọn tó ń ṣe ifá, kò sí ṣe tó o ti máa wọbẹ̀ tó bá lóo fẹ́ kọ́ṣẹ́ lọ́wọ́ wọn tó ò ní kọ́ oògùn mọ́, nítorí tí ifá bá ti yan ọ̀kẹ́rẹ́ bọ́, èyí tó oògùn bá ti ṣe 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 tó ṣe láṣetì, ọwọ́ ifá náà ti ń béèrè ètùtù làwọn àgbàlagbà fi ń ṣẹ́gun ẹ̀. Lẹ́nu mi gbà á láti lè sọ wípé ètùtù ó lágbára ju oògùn lọ, nítorí kẹ́ni tó fẹ́ lọ fún oògùn, tó fẹ́ lọ ṣe oògùn, kó tó débi jíjá ewé, kó tó débi wíwà egbò, ẹni tí ó bá mojú Ògún ló máa ń pa obì ní ìrè. Àwọn àgbàlagbà bá ti gbé ifá yanlẹ̀, tá bá ti da ohun tí ifá bá ní kó o ṣe, tó o bá ti ṣe, àwọn kan ló ní ilé ayé yìí o, àwọn kan ló ń gbébẹ̀ tẹ́lẹ̀ káwa tó dé. Nígbà tá a bá dẹ̀ tún kúrò níbẹ̀, àwọn kan náà ló sì máa wà níbẹ̀. Ní ìsọ̀rí ìsọ̀rí lolódùmarè dá ilé ayé. Ó dá ènìyàn tán, ó dá abala méjì tì wọ́n. Àwọn abala méjì yìí, tó o bá fi tí wọ́n ṣe, ó ṣeé ṣe kí gbogbo ohun tí ènìyàn ń dáwọ́ lé kí ìkọ̀kan má yọrí níbẹ̀. Òun ni ètùtù fi wà. Babaláwo jẹ́ gẹ́gẹ́ bí atọ́nà. Ó dàbí ṣájàmbìlì ní tí àwọn tó bá mú ènìyàn lọ sọ́gà ọlọ́pàá. Ẹ̀mí pé tí àwọn ẹ̀yàmí ẹlẹ́yẹ tó bá ń bá ní jà, ohun tó yẹ kí ènìyàn kó ṣe tí ẹnì ò bá ṣe, tẹnì ó bá ní kò sí tiwọn, tó ní kò sí nǹkan tó bá ń bẹ̀rẹ̀, tó bá ń da ojú ọ̀nà ẹni náà, tó bá ń dàrú, tó bá pẹ́ tí ìyà ti ń jẹ ẹni yẹn, oògùn kọ́ lákọ́kọ́ lọ mú o. Ó ṣeé ṣe kó máa fọṣẹ wẹ̀, kó máa fàdé para, kí nǹkan kan má ṣiṣẹ́ níbẹ̀. Ṣùgbọ́n tó bá lọ sí ọ̀dọ̀ àwọn tó gbọ́ ifá yanranyanran lótú Ifẹ̀, tán bá fi ọ̀pẹ̀lẹ̀ sílẹ̀ àbí tán bá lu ìkin ifá, ohun tó ṣe ẹni yẹn, ibi tó ti fẹsẹ̀ kọ, ifá á sọ, á ní kó lọ apologize lẹ́yìn olóyìnbó ń pè é. Tẹnu bá dẹ̀ ti gbọ́ rírú ẹbọ tó bá ti rú, tó gbọ́ sísà ògèdè tó sà, tí ò fọwọ́ méjèèjì kó òun alájagun ọ̀run sọnù, ẹbọ bá ti fín, tẹ́ ẹbọ dà, tẹ́ ẹbọ dòde ọ̀run, ẹnu á kàn rí pé gbogbo ìṣòro àti ìdààmú tó wà níwájú wọn kà kúrò níbẹ̀. Ǹjẹ́ ẹ̀ làbọ̀rú o.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ sọ fún wa, kí ni wọ́n pè ní babaláwo? Tí wọ́n bá ní babaláwo, àwọn wo ló ń pè bẹ́ẹ̀? Kí ni ìtumọ̀ ẹ̀?
Ṣé orí tí a bá ń perí babaláwo, babaláwo yàtọ̀ sí oníṣègùn, oníṣègùn yàtọ̀ sí adáhunṣe, ṣùgbọ́n ọ̀pọ̀ ènìyàn ò mọ ìyàtọ̀ níbẹ̀. Ó rí ní ayé àtijọ́, ní ìgbà ìwáṣẹ̀, kò sí bí ìdílé kan ṣe máa wà tí ọlọ́gbọ́n ènìyàn ò ní sí níbẹ̀. Ọlọ́gbọ́n ènìyàn tí mo sọ wípé ó máa wà níbẹ̀, ó ṣeé ṣe ó lè jẹ́ àgbẹ̀, ó lè máa lọ sóko, ṣùgbọ́n dé tí ọkọ́ bá bà wọ́n lẹ́sẹ̀ ní inú oko, tí ẹ̀jẹ̀ bá ń ṣe ṣùrùrù, tí ẹ̀jẹ̀ bá kọ̀ tí ò bá dá, wọ́n lè sáré lọ sí ìdí ọ̀gẹ̀dẹ̀ kan bẹ́ ọ̀gẹ̀dẹ̀ ládàá, omijé tó bá ń ṣe yòròyòrò lára ọ̀gẹ̀dẹ̀ kan dá sí. Tán bá ti dá sójú ọgbẹ́ yẹn, ẹ̀jẹ̀ yẹn á mọ́wọ́ dúró. Àwọn ènìyàn báwọn yìí, olórí ilé ni wọ́n. Tán bá dẹ̀ ti di wípé bóyá ilẹ̀ tútù ó bá ń bá ọmọdé jà, nítorí ayé àtijọ́ yẹn ọmọdé lè dákú, kán máa jí látàárọ̀, wọ́n á ní ẹ lọ mú ṣíbí wá o, ẹ lọ bu ẹ̀pà sí lẹ́nu o. Tó bá ti ń ṣe, tá bá daṣọ bò, tára ẹ̀ bá gbọ̀n, wọ́n á ní ẹ jẹ́ ká dúró de bàbá o, pé bàbá tó lọ sóko pé kò ní pẹ́ dé, pé bàbá ló máa bá wa wò ó, bàbá láwò ó. Òun náà ń pè ní babaláwo. Ẹni tá bá dẹ̀ ti ń pè ní babaláwo yìí, á jẹ́ni tó ní ọgbọ́n ní àárín ilé tí gbogbo ènìyàn á fi ṣe olórí, tá a máa wá sí ọ̀dọ̀ ẹ̀. Á mọ oògùn arẹmọ tí inú bá ń rùn yàn, ó mọ̀ yìí pé tá a bá fún ẹmu ewúro fólúwẹ̀, tá a bá ní kó mú, ó mọ̀ yìí pé inú rírùn yìí á lọ. Ẹ̀fọ́rí lè máa fọ́ni látàárọ̀ lé ní, wọ́n á ní ẹ jẹ́ kí bàbá dé, tí á ní bàbá ló máa wò ó. Tí bàbá bá dé, á lọ mú ewé rèrè ìmíì, wọ́n ń pè é ní àbámọ́dá, wọ́n fara jọra wọn. Tá a bá fi sínú iná díẹ̀, bàbá yẹn tó bá dé, á fọwọ́rá fún omi ẹ̀ lé lórí, á ní kan fi sílẹ̀, á ní ẹ̀fọ́rí máa lọ. Lóòótọ́ lóòótọ́ náà ẹ̀fọ́rí máa lọ. Ìjẹ́ kìí ṣe bàbá ló dé ló wò ó bẹ́yẹn? Babaláwo òun náà ń pè ní babaláwo.
Ṣùgbọ́n wa bá rò pé tó bá ní babaláwo pé bàbá awo, ẹ jọ̀ọ́, ṣé ìyàtọ̀ wà?
Ìyàtọ̀ wà nínú bàbá awo.
Àti babaláwo. Ṣé ẹ rí ohun tí wọ́n ń pè ní babaláwo? Ìyàtọ̀ ẹ̀ ni wípé àgbàlagbà ilé tó gbọ́n nínú, tó gbọ́n níta. Tá bá sọ wípé bàbá awo, ẹni tí ò mọ dídá ọwọ́, tí ò mọ títẹ̀ yẹ̀pẹ̀, tí ò mọ ọ̀kan yàtọ̀ sí èjì, tí ó bá rí wípé ìdààmú dé, tó dẹ̀ ń wo wípé ibo lòun máa sá lọ, ó lè sá lọ sí ọ̀dọ̀ babaláwo tí wọ́n ń pè ní babaláwo. Tí wọ́n bá wá ṣe oríṣi nǹkan bíi méjì fún, wọ́n lè fi ọ̀pẹ̀lẹ̀ sílẹ̀ kán rí wípé wọ́n ti ń dá ifá nílé ẹni yìí ní ìgbà ìwáṣẹ̀, pé tí ẹni yìí bá kó ifá, ifá tí ẹni yìí ò kó, tí ò ṣẹ́ ifá yìí, òun ló ń dà wọ́n láàmú. Wọ́n á ní kó lọ ṣẹ́ ifá. Wọ́n dẹ̀ lè tẹ ifá fún. Tó bá ṣe gbogbo eléyìí, tó bá gbé ifá wọ gbódù, tó bá jáde, tó bá dúró, ó rí ẹni tó dúró tì í ní gbogbo ìgbà ìṣòro yẹn, òun ni bàbá awo ẹ̀. Kì í ṣe babaláwo, bàbá awo ni. Èmi tí mo dúró síwájú yín nísìnyí, okùn ò ní gùngùngùn kó má níbi tí wọ́n ti fà á wá, omi ò ní pọ̀ títí kó má lórísun. Ẹni tó bá ti jẹ́ orísun, òun ni bàbá awo ènìyàn. Ǹjẹ́ ẹ̀ làbọ̀rú o, ẹ̀ làbọ̀yè, ẹ̀ní ẹ̀ làbọ̀yè bọ́ ṣíṣe.
Bọ́ ṣiṣẹ́ bàbá. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́, kí wá ní orúkọ tá a lè máa pe àwọn tó ń dá ifá?
Ẹ̀ẹ́n, tẹ́ ẹ rí, Yorùbá bọ̀, wọ́n ní ilé la máa ń wò ká tó sọmọ lórúkọ. Ní ìgbà ìwáṣẹ̀ títí tó fi dé ayé àsìkò tí a wà yìí, ní ìran Yorùbá, ìgbàgbọ́ oníkálukú yàtọ̀ síra wọn. Ẹlòmíín wà tó jẹ́ pé ilé wọn, Ṣàngó náà ń bọ. Ìmíì wà tó jẹ́ pé Ọya ni wọ́n ń bọ. Ẹlòmíín wà tó jẹ́ pé Èṣù gan ni wọ́n ń bọ, nítorí pé ìmọ̀ tó oníkálukú mọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó wá wá rí babaláwo tó bá ń dá ifá, nínú ilé wọn ni Ifábíyì ti ń jáde, ibẹ̀ ni Ifágbèmí wà, ibẹ̀ ni Ifáyẹmí wà. Ẹni tó bá ti ń lu ọ̀pẹ̀lẹ̀, babaláwo onífá náà ń pè wọ́n. Jẹ́ ó ti yé eyín? Èyí tó bá ti ń mú ewé, tó ń mú egbò, tó bá ti ń mu sínú ìkòkò, tó ń jó, tó ń sá, tó ń fẹ́, tó fi ń para, tó ń fún ẹni tí àìsàn bá ṣe, àwọn náà ń pè ní babaláwo ìmẹ̀gùn. Oníṣègùn ni wọ́n. Wọ́n yàtọ̀ síra wọn.
Babaláwo ni gbogbo wọn.
Abẹ́ babaláwo loníṣègùn àti ohunkóhun tó bá wù kó o pera ẹ, abẹ́ babaláwo ló wà.
Babaláwo sì ni náà.
Bẹ́ẹ̀ ni, nítorí babaláwo yẹn, tó wọn bá gbé aláìsàn dé, òun lá lọ mú ifá tá jù ú sílẹ̀, ká ní ẹ jẹ́ ká lọ ṣètùtù báyìí o, ká mú ẹ̀kọ́, ká mú kinní, ká mú gbá, ká má wo, ẹ jẹ́ ká lọ gbé fún àwọn àgbàlagbà. Ó ti wo ara ẹni wọn á sàn. Àwọn náà ló máa sọ yìí pé à ẹni tó rí fọ́ yìí o, ẹ jẹ́ ká lọ mú atare, ká jẹ lẹ́nu, ká fògógóró sí, ká sọ orúkọ tí orí ń jẹ́, ká sọ orúkọ tí ìpìlẹ̀ ń jẹ́. Tá a bá ti sọ sí pé ẹ̀fọ́rí kó kúrò, tí ẹ̀fọ́rí máa kúrò. Ìmẹ̀gùn náà ni wọ́n, abẹ́ babaláwo náà ni wọ́n wà. Adáhunṣe tó jẹ́ wípé ó rí wípé gbogbo nǹkan tí ẹbí ń ṣe, bàbá ń ṣe, ènìyàn ń ṣe, táwọn kọ sínú ìwé, tí àwọn tó kọ sínú ìwé yẹn bá kú, tí òun bá jẹ́ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ jáfáfá, ó lè lọ gbé ìwé àkọsílẹ̀. Tó bá sọ yìí pé à egbò ló ń dun ẹni yìí o, egbò yìí kọ̀ kò yá o, ẹ jẹ́ ká mú nǹkan báyìí, nǹkan báyìí, ká ro papọ̀, ká kú sójú egbò yìí. Tó bá dẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀ tó ń lọ, adáhunṣe náà ń pè wọ́n.
Adáhunṣe.
Bẹ́ẹ̀ ni, ìyàtọ̀ tó wà nínú wọn ní tọ̀tọ̀ ni.